Gbajúgbajà òṣèrébìnrin nni tí a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé ni ó pàdé àwọn àgbààgbà òṣèré àti amúlùúdùn nílẹ̀ Yorùbá níbi movie premiere ti Fẹ́mi Adébáyọ̀ tí ó wáyé. Òun àti K1 The Ultimate ni wọ́n jọ ń kí ara wọn yìí. Fúnkẹ́ Akíndélé tilẹ̀ jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, ẹni tó ní ìtẹríba tó sì bọ̀wọ̀ fún àgbà. Inú gbogbo wọn dùn láti lè rí i pé ojú ẹ̀ rèé, ó tójọ́ mẹ́ta. Ẹ wo bínú Yínká Quadri ṣe dùn àti Jídé Kòsọ́kọ́ pé ó ṣọmọ dáadáa. Wọ́n kí wọ́n yìn pé ó káre láé tí òun bá wa promote entertainment industry nílẹ̀ Nàìjíríà, even Africa as a whole. Ibi tí wọ́n ti jọ ń ya fọ́tò rèé, Jídé Kòsọ́kọ́ àti Yínká Quadri. Queen of the Box Fúnkẹ́ Akíndélé náà rèé láàrin wọn. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọmọ tiwa náà kó yàn kó yanjú. Fúnkẹ́ Akíndélé jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, ọlọ́pọlọ pípé ẹ̀dá tí ó sì mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn. Inú àwọn àgbààgbà òṣèré yìí dùn pé bọ́mọ ẹni bá dáa ó yẹ ká wí, ó kú iṣẹ́ takuntakun.
Gbogbo ènìyàn ló fẹ́ bá a ya fọ́tò. Ó lágbára.
Fúnkẹ́ Akíndélé, Kẹ́mi Àpèsìn àti Ibrahim Chatta lájọ wà níbi movie premiere Fẹ́mi Adébáyọ̀ Seven Door. Fẹ́mi Adébáyọ̀ ó ń ṣe bẹbẹ sinimá rẹ̀ tí ó jáde láìpẹ́. Lọ́pọ̀lọpọ̀ àwọn Nollywood actor and actress ní gbogbo wa tó jọ wà ń bẹ̀ tá à ń dunra wa nú. Lágbára náà, ìbànújẹ́ ò ní jẹ́ tẹnìkankan nínú àtàwọn àtẹ̀yìn. Àmì ní kẹ́ ẹ ṣe, ẹ ṣáà máa tẹ̀lé.
Lára àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ó ní wọ́n pè mí ní ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ wípé àwọn ń jiyàn wípé Fúnkẹ́ Akíndélé kò lọ síbi premiere Seven Doors movie èyí tí Fẹ́mi Adébáyọ̀ tó gbé jáde tó ṣe premiere rẹ̀ ní weekend tó lọ. Àwọn kan ní Fúnkẹ́ Akíndélé lọ o, pé kí n bá wọn là á pé èwo lóòótọ́ nínú méjèèjì. Ń ló jẹ́ kí n mú fídíò tí mo mú wá níbẹ̀rẹ̀ yẹn, ló jẹ́ kí n mú wá fún yín. Fúnkẹ́ Akíndélé wà ńbẹ̀, mo lérò pé ẹ̀yin náà ti rí i, mo rò pé ẹ ti rí i, ó wà ńbẹ̀. Ibrahim Chatta ó wà ńbẹ̀, Tóyìn Aimakhu ó wà ńbẹ̀, Babájídé Kòsọ́kọ́ ó wà ńbẹ̀, Yínká Quadri ó wà ńbẹ̀, Délé Odùlé ó wà ńbẹ̀. Gbogbo àwọn àgbà òṣèré òun ni wọ́n péjú tí wọ́n pèsè síbi premiere Seven Doors movie èyí tí wọ́n ṣe ní weekend tí ó lọ yẹn. Kí yẹn máa jẹ́ àlàyé lórí ìbéèrè tí ẹ béèrè ní abala bẹ̀ yẹn. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti wá ń fi ìwòye àti àríwísí tiwọn ni wọ́n ti ń fi ránṣẹ́ lórí Seven Doors movie yẹn. Àwọn míì sọ̀rọ̀ nípa lighting eré yẹn, ọ̀rọ̀ iná tí wọ́n tàn tí wọ́n ń lò níbi eré yẹn, òun lẹ́lòmíì sọ wípé in fact lighting tí wọ́n lò ó wà lára àwọn nǹkan tí ó jẹ́ kí eré yẹn kó jẹ́ ìtẹ́wọ́gbà, kó jẹ́ kí ó nàmọ́ pa. Àwọn míì sọ̀rọ̀ nípa costume, àwọn costume tí wọ́n lò yẹn wípé in fact pé àwọn costume tí ó kọjá bẹ́ẹ̀, tó kàn kọjá téèyàn lè fẹnu lásán sọ, òun ni àwọn costume yẹn, àwọn aṣọ eré tí àwọn òṣèré tí wọ́n lò nínú sinimá yẹn wípé ó kọjá bẹ́ẹ̀. Àwọn míì sọ̀rọ̀ nípa makeup yẹn làwọn èèyàn kàn tiẹ̀ sọ̀rọ̀ jù, pàápàá nípa makeup tí wọ́n ṣe fún Kọ́láwọlé Ajéwọlé, pé makeup yẹn, in fact makeup òun ni wọ́n ṣe fún ìyá yẹn tó dàbí ìyá arúgbó yẹn. Èèyàn ò lè believe wípé Kọ́láwọlé Ajéwọlé òun ni wọ́n ṣe makeup fún torí bí ìyá arúgbó báyẹn, pé makeup inú sinimá yẹn pé ó kọjá bẹ́ẹ̀, pé ká wo ti kúkú náà, wọ́n kàn tí ẹ̀ ọ̀pọ̀ pé àwọn makeup yẹn ó kọjá bẹ́ẹ̀, léyìí tó jẹ́ kí Seven Doors movie kó jẹ́ kó stand out, kó jẹ́ kó yàtọ̀ nínú àwọn sinimá tí Fẹ́mi Adébáyọ̀ tó ti ń gbé jáde. Àwọn míín sọ̀rọ̀ nípa àwọn òṣèré gan tí wọ́n ń lò, pé àwọn òṣèré tán ń lò ní sinimá yẹn pé gbogbo ara ni wọ́n fi ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ìgbà pé àṣemọ́ Òun ni wọ́n ṣe ṣe eré yẹn, pé gbogbo ara ni wọ́n lò tí wọ́n fi ṣe kárátà tí wọ́n fún oníkálukú nínú eré yẹn. Àṣà àti ìṣe tí wọ́n gbé lárugẹ nínú sinimá yẹn, bí wọ́n ṣe gbé de àṣà Yorùbá lárugẹ, bẹ́ẹ̀ náà ni wọ́n gbé àṣà Ìgbò lárugẹ. Ẹ pé fíìmù yẹn ó jẹ́ ká mọ̀ wípé ọ̀kan náà ni wá, ẹ̀yà Ìgbò o, ẹ̀yà Haúsá o, ẹ̀yà Yorùbá o, ọ̀kan náà ni wá. Ó fi ìfẹ́, ìṣọ̀kan, unity ó fi hàn nínú sinimá yẹn, pé ara àwọn nǹkan tó jẹ́ kí àwọn èèyàn máa sọ nípa eré yẹn nìyẹn, tó jẹ́ pé tí wọ́n fi ń gbé fún Fẹ́mi Adébáyọ̀. Kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú ohun tí àwọn èèyàn ń sọ, ẹ jẹ́ kí n mú wá fún yín. Pàápàá jùlọ Tóyìn Aimakhu Ajéwọlé, ó náà ti sọ̀rọ̀ nípa sinimá yẹn. In fact, ó kàn tiẹ̀ sọ Fẹ́mi Adébáyọ̀, ó sọ lórúkọ, ó ní Fẹ́mi Adébáyọ̀ ti ya wèrè nípa ká ṣe múvì eléyìí tí ó ṣe kí ni o, tó kọjá bẹ́ẹ̀, pé Fẹ́mi Adébáyọ̀ ó ti ya wèrè movie maker.
Fòdànà ẹ ti já, ah, ẹ̀gbọ́n mi dẹ̀ ni wọ́n, ẹ wo, ẹ ti já wèrè sínú filmmaking. What was that? Ah, everybody brought their A game. The acting was, mo ti wo díẹ̀ o nígbà premiere, mo tún wá farabalẹ̀ wo, ṣe lórí mi ń dìde. Bra Fẹ́mi, you are sorry, Bra Fẹ́mi, ẹ good bàjẹ́. Ẹ wo, ẹ jẹ́ opportunity come but once. Ó tiẹ̀ dàbí gbogbo àwọn ìbú tí mo fẹ́ bu yín tẹ́lẹ̀. Bra Fẹ́mi, you are mad in act, in filmmaking. Guys, please, because of my brother Bra Fẹ́mi Adébáyọ̀, go and subscribe to your Netflix and watch Seven Door. It's crazy. Ó ẹ jẹ́ n lọ prepare fún un.
Bákan náà, màmá, yes, Rónkẹ́ Oṣòdì Òkè, òun náà ti sọ̀rọ̀ nípa múfì yẹn. Kí ló sọ? Ẹ jẹ́ kí n mú ohun tí Rónkẹ́ Oṣòdì Òkè, ohun tó sọ. Nollywood star Ìbírónkẹ́ Òjó Anthony, aka Rónkẹ́ Oṣòdì Òkè, is a talented Nigerian film actress, director, producer and singer who has remained active in the scene for over 23 years. 23 years. Several Nigerian actors and industry executives attended the event, dressed in traditional regalia to honor the series' historical backdrop. Nollywood actor and producer Femi Adebayo took over social media after the premiere of his most recent Netflix series, Seven Doors. Gossip Info spoke with Newsmen spoke with Oshodi-Oke, a cast member of the film, about Femi Adebayo's focus on culture and the production process of Seven Doors. The movie veteran recently appeared in Femi Adebayo's blockbuster Seven Doors, a limited TV series exclusive on Netflix. During the premiere of the much talked about movie in Lagos, Newsmen caught up with Ronke Oshodi-Oke, who spoke radiantly about her role and Femi Adebayo's keenness in telling rich cultural stories. Reflecting on her experience in Seven Doors, the industry elder revealed that she portrayed the character of the chief's wife and that her approach to acting is grounded in dedication and professionalism. Ronke Oshodi-Oke spoke on Femi Adebayo's proactivity to tradition. The name Femi Adebayo is synonymous with epic brilliance, known for his rich indigenous movie, including King of Thieves, Jagun Jagun, and now Seven Doors. Ronke expressed her thoughts on his passion for cultural identity and traditional values, particularly within the Yoruba society.
She pointed out the promotion and preservation of Yoruba culture and encouraged mutual respect between various traditions, especially the Western world. I quote Ronke Oshodi-Oke, "Oyibo people promote their cultures. Oyibo people promote their cultures and traditions. I can't speak English more than the Oyinbos, and the Oyinbos too cannot speak Yoruba more than we do. So we should be able to promote our culture and tradition. We should sell to them as we accept theirs. They will also accept us. It may take time, but at the end of the day, they will accept it." The actress also noted that the Yoruba tradition does not originate from Lagos. Instead, it starts from ancient cities like Ibadan and Oyo, which are historically important settlements of Yoruba tradition. Ronke Oshodi-Oke shared experience working with Femi Adebayo. The veteran star revealed that she and her colleagues camped for 2 months in Ijebu during the production of Seven Doors. However, the highlight of her whole stay was the visually appealing environment and the food she ate while on set. Can you guess what is behind the sixth door? Find out today. The sixth door unlocked the magic makers behind the Seven Doors masterpiece. Bringing this epic tale to life required an extraordinary team from the visionary costume designers and skilled makeup artists to the brilliant scriptwriters, camera crew, SFX wizard, and the incredible pre- and post-production teams. Every detail was crafted with precision. With over 1,000 talented cast and crew, we have built a cultural phenomenon like no other. Seven Doors is set to be Africa's most culturally groundbreaking limited series of 2024. Step behind the scenes to discover the love, power, and tradition that shape this masterpiece. Gẹ́gẹ́ bí ohun tí àwọn òṣèré, ohun tí wọ́n ń sọ, tí wọ́n ń wí nípa sinimá Seven Doors eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Ìbéèrè mi wá ni wípé ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, sọ yẹ ká rí ẹni tí yóò máa pirate fíìmù yẹn? Sọ yẹ ká rí ẹni tí yóò máa pirate fíìmù yẹn pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà tí wọ́n ná sí múvì yẹn, pẹ̀lú wàhálà àti akitiyan ìgbìyànjú táwọn òṣìṣẹ́, àwọn òṣèré tí wọ́n jọ ṣe àjọṣepọ̀ tí fíìmù yẹn fi jáde? Sọ yẹ ká rí ọmọ ènìyàn, ẹ̀dá ènìyàn tí ó pirate fíìmù yẹn? Ẹ jọ̀ọ́, tá a bá wá rí ọmọ ẹ̀dá ènìyàn tí ó pirate fíìmù yẹn, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ẹ lérò pé ó tọ́ sírú ẹni bẹ́ẹ̀? Kí lẹ lérò pé ó tọ́ sí ẹ̀dá ènìyàn tó bá pirate fíìmù yẹn? Ẹ fi èrò àti òye tiyín ẹ fi ṣọwọ́ sí mi láàyè comment nísàlẹ̀ fídíò yìí, torí pé bí ìgbà pé èèyàn fẹ́ ba iṣẹ́ èèyàn jẹ́, kì í ṣe pé ó dà bíba iṣẹ́ èèyàn jẹ́ òun ni pípirate iṣẹ́ oníṣẹ́. Bẹ́ẹ̀ ni, torí pé ṣé towó la fẹ́ sọ tí wọ́n ná lórí fíìmù yẹn ni? Ṣé ti wàhálà ìgbìyànjú akitiyan táwọn èèyàn ń ná, ìnáwó nára, wàhálà àsìkò tí wọ́n ná lórí fíìmù yẹn la fẹ́ sọ ni àbẹ̀wò ń bẹ̀? Kò yẹ ká rẹ̀dá ènìyàn Tí yóò pirate, tí yóò ṣe ẹ̀dà ayédèrú sinimá Seven Doors? Tá a bá wá rírú ẹ̀dá bẹ́ẹ̀, kí ni ó tọ́ sí irú ẹni bẹ́ẹ̀ tó bá pirate fíìmù yẹn? Ẹ fi ṣọwọ́ sí mi láàyè comment nísàlẹ̀ fídíò yìí, màá kà á, màá sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Tẹ́yìn bá ti wo sinimá yẹn, ẹ jẹ́ kí n mọ̀ láàyè comment. Ẹ ní "Yes, great movie." Kẹ̀kan kẹ̀kan kọ́ bá yẹn, "Yes, great movie." Kẹ̀kọ́ bá yẹn, kẹ́ fi ṣọwọ́ sí mi, màá kà á, màá sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Kudos to you, Fẹ́mi Adébáyọ̀.